Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀délérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ilé-ẹjọ́ dájọ́ ikú fún afurasí mẹ́rin ní Òṣogbo. Ọlọ́pàá mú tọkọtaya tó ń ní ìlú ẹranko ní Èkó. Àwọn ọkùnrin tó ń bá DJ jà lórí lọ́jọ́ ìgbéyàwó fi òkúta fọ́ ìyàwó lójú. Ilé-ẹjọ́ dájọ́ ikú fún afurasí mẹ́rin ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Àwọn tí adájọ́ dájọ́ ikú fún ni Ahmed Rafiu, Rashidi Wahidi, Káyọ̀dé Sunday àti Owólabí Bashiru. Nínú ẹ̀sùn tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin jẹ̀bi rẹ̀ ní ẹ̀sùn ìjínigbé eléyìí tí wọ́n jí Victor Akínbílé tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí Benedict Alabi tí wọ́n sì dáná sun. Bó tilẹ̀ jẹ́ wípé ọdún 2019 ẹjọ́ náà ti bẹ̀rẹ̀ tí àwọn afurasí náà sì sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Ṣùgbọ́n ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n fi wọ́n sí àtìmọ́lé láti ìgbà tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, ìyẹn ọdún 2019. Lásìkò ìgbẹ́jọ́, agbẹjọ́rò ṣàlàyé fún ilé-ẹjọ́ pé Victor Akínbílé ni àwọn ọ̀daràn náà pa lẹ́yìn tí ó rìnrìn àjò lọ sí Ìkìrun, ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2018 láti lọ síbi ayẹyẹ ìbúra igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun Benedict Gbóyèga Àlàbí àti gómìnà tẹ́lẹ̀ Adégbóyèga Oyètọ́lá. Lẹ́yìn tí wọ́n ti gba mílíọ̀nù tó lé ní 3 lọ́wọ́ rẹ̀, àwọn ọ̀daràn náà tún jí Akínbílé gbé tí wọ́n sì gbé sínú ọkọ̀ Toyota Camry rẹ̀. Lẹ́yìn èyí tí wọ́n gbé lọ sí Dominion Camp tó wà ní òpópónà Ìrágbìjí sí Ìkìrun, Òṣogbo, níbi tí wọ́n ti fi iná sí òun àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Camry tí wọ́n gbé sí, eléyìí tó fa ikú Akínbílé. Onídàájọ́ Fálọlá nígbà tí ó gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá fún lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà àti bí wọ́n ṣe ṣàwárí àwọn afurasí àti báǹkì tí wọ́n lò láti ṣe iṣẹ́ ibi náà. Adájọ́ sọ síwájú sí pé kí gbogbo owó tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí náà àti owó tó wà nínú akoto báǹkì wọn ní kí wọ́n fi lé ìyàwó olóògbé náà lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti mú obìnrin kan àti olólùfẹ́ rẹ̀ fún ẹ̀sùn pé wọ́n fi ìyà jẹ ọmọdé méjì ní agbègbè Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ náà. Obìnrin náà, Bùsọ́lá Oyèdìran, tó jẹ́ ìyá àwọn ọmọ náà àti ọkọ rẹ̀ tuntun Akébíàrá Emmanuel ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ Ẹtì. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, sọ fún àwọn akọ̀ròyìn pé ọjọ́ orí àwọn ọmọ náà jẹ́ ọmọ ọdún 5 àti ọmọ ọdún 2. Ìròyìn sọ pé àwọn alájọgbélé tọkọtaya náà tó rí bí wọ́n ṣe máa ń lu àwọn ọmọ náà ló fi èyí tó àwọn ọlọ́pàá létí tí àwọn sì gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí sì ló mú kí àwọn ọlọ́pàá fi òfin gbé wọn lọ́jọ́ Ẹtì ọjọ́ 13 oṣù kìíní ọdún 2023. Àjọ tó ń gbógun ti fífi èèyàn ṣe òwò ẹrú àti ìlòkulò ẹ̀dá NAPTIP sọ lójú òpó Twitter rẹ̀ pé tọkọtaya náà ti wà ní àtìmọ́lé báyìí. Bákan náà ni àjọ náà sọ pé wọ́n gbé àwọn méjèèjì lọ sí ilé ẹjọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 16 oṣù kìíní ọdún 2023. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti gbé ọkùnrin méjì lọ sí ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fọ́ obìnrin kan lójú lọ́jọ́ ìgbéyàwó rẹ̀. Òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí àwọn afurasí náà gbìyànjú láti pa orin tí DJ fi ń dá àwọn èèyàn lárayá lẹ́yìn tí wọ́n ní orin náà kò ṣe ìtẹ́wọ́gbà. Àsìkò tí wọ́n ń bá DJ náà fa wàhálà ni wọ́n sọ òkúta sí ojú omidan tó ń ṣe ìgbéyàwó, èyí tó mú kó má ríran mọ́. Ìròyìn ní ṣe làwọn méjèèjì ń sọ òkúta sí ara wọn nígbà tí ìjà bẹ́ sílẹ̀ tí ọ̀kan lára àwọn òkúta náà sì ba ìyàwó lójú. Ọlọ́pàá ní àwọn afurasí méjèèjì ti wà ní àkàtà wọn báyìí fún ìwádìí. Ọkọ obìnrin ọ̀hún Mustapha Bala ti sọ pé inú òun kò dùn sí ohun tí wọ́n ṣe fún ìyàwó òun, àwọn afurasí náà sì gbọ́dọ̀ jẹ̀yà tó tọ́ ní abẹ́ òfin. Ó ní inú mi kò dùn rárá nítorí ṣe ni ìyàwó mi wa ẹkún mu, mi ò lè sùn, mi ò lè wò lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ jẹ ìyà tó tọ́ ní abẹ́ òfin. Mustapha sọ pé níṣe ló ṣe àkóbá fún ètò ìgbéyàwó náà, àmọ́ lọ́wọ́ yìí bí wọn yóò ṣe tọ́jú obìnrin náà ló jẹ òun lógún. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìyàwó òun ti pàdánù ojú rẹ̀ kan, òun sì nífẹ̀ẹ́ rẹ̀, òun kò sì ní fi sílẹ̀ nítorí ìpèníjà ojú ọ̀hún. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé-ẹjọ́ dájọ́ ikú fún afurasí mẹ́rin ní Òṣogbo. Ọlọ́pàá mú tọkọtaya tó ń lu ọmọ wọn ní ìlú ẹranko ní Èkó. Àwọn ọkùnrin tó ń bá DJ jà nítorí orin lọ́jọ́ ìgbéyàwó fi òkúta fọ́ ìyàwó lójú. Àríjì báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdún Ayọ̀ Adélérè.